Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Ó fàmójútó.
Kábíyèsí, kábíyèsí, kòkòkò báyìí láàrán fàdí tí o kábíyèsí. Olórí Ọlájùmọ̀kẹ́ tún ni o. Hey, kábíyèsí again, kábíyèsí, tẹ́ ẹ bá la ojú yín báyìí lẹ̀, tàlùbọ́ máa kó wọ̀. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ìtìjú yìí ti pọ̀ jù, àti mú mọ́ra látijọ́ ìyá àlè mú mọ́ra mọ́. Ẹ ṣé kábíyèsí, mo bá ń lọ láàrin ọjà, mo tiẹ̀ ń ṣakọ gan ni, èmi àtàwọn àlejò tó wá kí mi, mo yan fanda náà kí mi, ìyálóde o, ìyálóde o. Bí mo ṣe tajú kán, mo bá rò lórí ló ń lago gbàjọ gbàjọ gbàjọ, àkúbè, ṣòkòtò, ẹ̀wù, bèrèsíà, gbogbo ẹ̀ láàrin ọjà. Kábíyèsí, ojú tì mí, àwọn èèyàn fọwọ́ tọ́ mi, ìyá bẹ́ẹ̀ ni mo fọwọ́ bojú. Kábíyèsí, ó ti sú mi, kí la fẹ́ ṣe báyìí?
Ilé ìṣàkọ́kọ́ kì í ṣe kì í ṣe. Kí ló lórí ọba Ọlájùmọ̀kẹ́ fẹ́ tí èmi ọba ìkámọ́ òpẹ́ kò lè fún?
Ó sùn wa o.
Tí wíwọ́n epo ni àbí àìrówó rà? Ẹ abẹ́ wa gbà mí.
Kábíyèsí, ọ̀rọ̀ olórí Ọlájùmọ̀kẹ́ káfí sẹ́nu kádákẹ́ ni. Gbogbo ohun tó lórí ń ṣe yìí kò dùn má wà náà nù. Ó ń bà wá lójú jẹ́ tó jẹ́ pé ojú ń tì wá, a lè sọ fún yín mọ́ ni. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bá a bá tètè gbọ́ bọ̀ wọ̀gbẹ́, ọ̀bọ agbéniwọ̀gbẹ́ o. Kábíyèsí, ó dọwọ́ yín o.
Olóyè ọ̀tún, tí bá gbọ́ ẹ dáadáa, ṣé nǹkan tó ń sọ sí ni wípé kí kábíyèsí ló lórí kúrò láàfin? Èèwọ̀.
Èèwọ̀ òrìṣà. Bẹ́gùn bá ṣùfin tó ṣùpá, á fi ọ̀wọ̀ ìgbàlẹ̀ jí ni. Ẹ̀sùn sọ̀hún. Ẹ kú.
Kó àpérò gbogbo ẹ̀yin olóyè, gbogbo ọ̀rọ̀ mi tẹ́ ń sọ pátápátá òun ni mò ń gbọ́.
Olórí, a lè sọ̀rọ̀ yín láì dáa. Ọ̀rọ̀ bílùú yìí ó ṣe rójú tí ó ráyè tí gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ, òun là ń sọ, àbí ìyálóde?
Bẹ́ẹ̀ ni, olórí Ọlájùmọ̀kẹ́, ọ̀wù á sọ̀rọ̀ yín, à ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, kó lè dáa náà la wà ń díẹ̀.
Bí ẹ bá ń tàn mí, mi ò lè tan ara mi. Ìdájọ́ mi rèé. Kábíyèsí, mo fẹ́ kí ẹ fi àṣẹ sí. Mo fẹ́ fi ìyálòde ṣe àpótí. Kí Ọ̀túnba gbé oúnjẹ dání fún mi ní orí ìkúnlẹ̀, kí n dẹ̀ ṣanwọ́ létí àwọn méjèèjì. Kábíyèsí, àṣẹdà.
Ọ̀tọ̀rọ̀ gáfárà.
Àṣẹ táyà bàbá pa ṣóhun lábẹ́gẹ́. Ẹ má bá ya bàtà fèlèfèlè. Mo lè má bá ya bàtà fèlèfèlè. Ẹ má bá ya bàtà fèlèfèlè. Kígba ìyá má lọ́rùn yege. Ayaba nìṣó.
Olórí.
Kí ló ṣẹlẹ̀? Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé kò sí kábíyèsí nílé?
Àmọ́ pé kábíyèsí travel lóòótọ́.
Lẹ́yìn kí lẹ wá ṣe?
Ẹ̀yin la wá rí, olórí.
Mi ò gbọ́.
Ẹ̀yin la wá rí, ẹ̀yin la wá rí.
Fún kínni? Èmi àti yín ò ní ọ̀rọ̀ kankan tó pa á pọ̀ for now. Until ọjọ́ Saturday tí mo ti prepare blogger tí ó máa wá yà mí níbi tí mo ti máa fi ìyálòde ṣe àpótí, tí mo máa fi ọ̀túnba ṣe tébù tí mo máa fi jẹun. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló há yín lẹ́nu?
Ìyá wa, àfi kẹ́ ẹ foríjì wá. Ọmọ àlè èèyàn ló máa ń rínú tí kì í gbé, ṣùgbọ́n ọmọ ọkọ lẹ́yìn ni ló jẹ́ kẹ́ ẹ bínú. Ẹ dákun, ẹ wò, ṣé ẹ rí gbogbo ohun tá a ṣe, ó ti yí wa lọ́wọ́. Ẹ ṣá mọ̀ pé ọmọdé ò ní mórí jẹ báyìí kó má ra lọ́wọ́. Ẹ jèbùrẹ́, ẹ foríjì wá, ẹ dákun.
Olórí, ẹ dáríjì wá, ẹ ṣàánú wa, a tún ní ṣe bẹ́ẹ̀ mọ́, àti mọ̀ lẹ́sẹ̀, a ní ṣe. Olórí, ṣe rí mi bí mi ṣe wà yìí, tó bá jẹ́ pé inú ṣe é là ní, tẹ́ ẹ bá lanú mi báyìí, ẹ rí i pé mo nífẹ̀ẹ́ yín.
Ìyálóde.
Gbogbo wa, I love yín.
I love you.
Ah, we love you.
I love you, Lord. I love you.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń try láti ṣe yẹn náà? Ṣé pé kí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé yẹn kó má ṣẹlẹ̀? Torí kò yé mi rárá. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ gbọ́ mi. Kẹ́ ẹ fò, kẹ́ ẹ di ẹyẹ, kò sí nǹkan kan tó máa yẹ. Ẹ jẹ́ lọ pé gbogbo èèyàn kó wá wò yín níbi tí mo ti máa fi yín dá àrà tó ń wù mí. Pé nǹkan yẹn kò ní ṣeé ṣe ní ọjọ́ Sátidé yẹn, ẹ tutọ́ ẹ̀ dànù. Mo máa ṣe.
Ìyá wa, ẹ dákun, ẹ dákun, ẹ foríjì wá. Mo náà la jẹ́, ẹ̀yin náà nìyá wa. Ẹ wò, ẹ̀yin láláṣẹ. Bí ẹ bá ti pàṣẹ, bàbá wa sì fàṣẹ sí. Bí bàbá wa ti wá fàṣẹ sí, kò sí ní táwọn ọmọ fẹ́ ṣe. Ẹ dákun, ilé ò ní ṣe ọmọ lọ́wọ́ wa mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ò ní ṣe ọmọ lọ́wọ́ wa mọ́.
Ẹ wo, ẹ jẹ́ kí eléyìí kó jẹ́ the first and the last. Torí tó bá di ọjọ́ mi tí mo bá pàṣẹ tí kábíyèsí ti fi òǹtẹ̀ lù ú, kò ní ṣe é yí padà.
Ẹ tiẹ̀ ti ṣe.
Irú ò ní wáyé mọ́.
Ní rádaràda.
Ẹ ṣé o.
Àwọn àgbàlagbà onítùkùtù, àwọn onísọkísọ.
What you don't know, you don't know. Ohun tẹ́yìn ò mọ̀, ó ṣàgbá yín. Ẹ má bá bàtà fèlè fèlè o.
Daddy, why? Daddy, why? Kí ló dé? Ẹ kí ló dé ṣe máa lọ dọ̀bálẹ̀ fún olórí ọba? Ẹ olórí tó jẹ́ pé ìbàjẹ́ kún ẹnu ẹ̀. Ìyàwó tíyín tó jẹ́ ìyá tèmi. Ah ah, Daddy, ṣọ́ọ̀ṣì ẹgbẹ́ olórí ọba ni. Ẹ ìdọ̀bálẹ̀ fún ìyá tèmi rí ni. Ká má sì pa pé bóyá wá lọ ń gbé àdáde wa lọ ń dọ̀bálẹ̀ fún olórí ọba. Ah, Daddy, ó dùn mí gan. Ah.
Ẹ dọ́tà mi, má bínú.
Sórí tó wà nílẹ̀ kò yé wọ ni. N tí àgbàlagbà rí lórí ìjókòó, tí ọmọdé bá gun igi àjà, ojú ò lè tó. Sórí ẹ̀sìn ilé ó bẹ́tà ẹ̀sìn ìta o. Bẹ́ẹ̀ ni, nígbà tí olórí ọba tó sọ wípé òun máa ní kí èmi ó gbóúnjẹ dání báyìí kóun máa jẹ́ lọ́wọ́ mi, tó máa post ẹ̀ sórí social media tí gbogbo blogger tó máa gbé, tí kábíyèsí dẹ̀ ti fòǹtẹ̀ lù, ṣé ẹ̀sìn tinú ilé kò bẹ́tà ẹ̀sìn títa gbangba? Yóò mọ̀ pé ń tágbàlagbà rí lórí ìjókòó, tọ́mọ èké bá gun orí igi àjà, ó lè má lè rí. Ẹ̀yin ní gangan gan lèmi ò fẹ́ kẹ́ ẹ ṣẹ̀sín, òun ló fa tí mo ṣe o. Èmi náà ń ṣọmọdé o, má bínú.
Daddy, ẹ lè ṣẹ̀sín, kò possible. Daddy, ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀. Ah, òfin tó di ọba, tó de ìjòyè, tó de gbogbo ará ìlú. Tí olórí ọba tó bá pàṣẹ fún ọbẹ̀ nínú ilé tọkọ ẹ̀ stamp ẹ̀. Ah, ṣó wá yẹ kẹ́yìn náà gbà ní, daddy?
Ó ọmọdé náà ló ṣì ń ṣe ẹ́. Kábíyèsí làwọn ò fẹ́ kọ̀rọ̀ sí lẹ́nu. Torí tá a bá kọ̀rọ̀ sí lẹ́nu, tá a rò pé ó máa mọ níwọ̀nba, tó bá ju gbogbo ohun tá à ń sọ yìí lọ́ńkọ́, tó bá pàṣẹ pé kán gbàlẹ̀kẹ̀ lọ́rùn mi jọ, ṣé n tá à ń wí là máa wí?
Daddy, kò sẹ́ni tó máa gba ìlẹ̀kẹ̀ lọ́rùn yín. Ah, ayé ti lájú ju bẹ́ẹ̀ yẹn lọ nàá. Daddy, oyè ìdílé tí kábíyèsí nìyẹn o. Títí yín leléyìí, daddy. Pátápátá àákú lọ sí kọ̀tà lọ yanjú ẹ̀, daddy.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, màá ṣàtúnṣe síjọ́ mi. Tí ẹ lọ fún mi lómi kí n mu ná.
Daddy.
Lọ bomi fún mi kí n tiẹ̀ kọ́kọ́ mu ná. Tí ẹ mọ̀ pọ̀rọ̀ làákàyè lọmọ yìí sọ lóòótọ́. Oyè ìdílé wọn náà jẹ́ oyè ìdílé tèmi náà mo jẹ́. Ṣé ó yẹ kí mi lọ dọ̀bálẹ̀ fún olórí ọba? Mọ́ síbẹ̀síbẹ̀ náà, ọgbọ́n ọgbọ́n náà lèèyàn fi ń sá fún màálù. Kí ìlú má bàa bàjẹ́ náà ni.
Kéré o, kéré o, àtótó arére. Èmi náà ni ọmọ yín ní tòótọ́. Òrékelẹ́wà, Ọmọládé one, one and only Ọmọládé. Ẹ ṣáà tí mo bó ṣe ń lọ, tí bá ti mú wá fún yín, ẹ hot hot máa drop ẹ. Ẹ ti mọ̀ náà, tí bá sọ pé iná ń jó lórí omi, ṣèbí ẹ sọ pé kí n lọ bu eré ẹ̀wà ni. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí bá sọ fún yín báyìí, tí bá mú wá fún yín báyìí, ó ń go viral ni. Ah! Ẹ wo lórí ètò yìí, ẹ gbà. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wẹnu sí mi lára, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí mi, tẹ́ ẹ̀ ń ṣe ṣàkàṣàkàṣàkàṣàkà Mọ́ládé tí ẹ pọ̀, tẹ́ ẹ̀ ń bú mi wípé ẹ pẹ́pẹ́sẹ́ kan o, mò ń sọ̀pọ̀tọ̀ lórí Ọlájùmọ̀kẹ́ pẹ̀lú bó ṣe yájú sáwọn ìjòyè yẹn. Ah, ẹ wo èyí, mo mọ̀ nǹkan tí mo ṣe súnmọ́ ààfin yẹn, ọ̀rọ̀ pọ̀ nídìí ẹ̀. Ẹ ní sùúrù, mò ń bọ̀, ẹ farabalẹ̀, màá máa mú wá fún yín létò létò ni. Olórí Ọlájùmọ̀kẹ́ lórí ètò yìí, ọ̀rọ̀ pọ̀ nídìí ẹ̀.
Ìyá ọba, inú mi ò dùn, inú mi ò dùn rárá.
Kí ló dé, olórí Àṣàbí?
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láti ọjọ́ tí olórí Ọlájùmọ̀kẹ́ ti gbá mi ní etí, kábíyèsí ò máa rí nǹkan kan ṣe sí up till now. Kò dẹ̀ sẹ́ni tó sọ nǹkan kan pa ẹ̀ mọ́, and everything everywhere is quiet as if what happened ó normal.
Olórí Àṣàbí, àgbà máa ń gbà ní. Wo, mo forí adé bẹ́ẹ̀ ṣe ni kó o fọwọ́ wọ́nú, kó o fi yèdè kùn. Kábíyèsí tó rò wípé òun ò dákẹ́, kò sọ nǹkan kan sí i. Ṣé bó o mọ nǹkan tó o fẹ́ látàárọ̀ ọjọ́? Ó yẹ kó mọ̀ pé kì í ṣe pé bóyá ó dùn mọ́ ọkọ ẹ nínú. Àmọ́ wọn kì í gbọ́ ariwo nílé àgbà. Ṣé wá yẹ ká ẹ wá máa pariwo ariwo bẹ́ẹ̀ yẹn sétí ìgbọ́ aráyé, káwọn aráàlú wa máa gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ láàfin? Nítọ́kọ ẹ ṣe dákẹ́ nìyẹn, kì í ṣe pé ó dùn mọ́.
But ìyá ọba, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé blogger olórí Àṣàbí ti gbọ́ sọ̀rọ̀ ìṣá, and anytime ló lè decide láti gbé sórí afẹ́fẹ́? Ṣó wá dáa kí àwọn èèyàn máa gbọ́ wípé ìyàwó mi ló gbá mi ní etí? In short, ó ti di alẹ́ mọ́ mi lọ́wọ́. Òun ló ń control everywhere as we speak.
Olórí Àṣàbí, kò sí ní tó jọ blogger bí kí ló pè ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàfin within the four corners ààfin yìí, blogger kan máa wá lòun lórí láyà. Kí ni tó fẹ́ sọ wípé oúnjẹ yó? Àwa lè sọ ọ́ bóyá kò fẹ́ kọ̀ mí mọ́. Ẹ tí ò bá fẹ́ kọ̀ mí mọ́, ìyẹn ló máa fi dẹ́kun pé òun blog ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Blogger wo kúrò nídìí ẹ̀jà rẹ. Ọgbọ́n kan tí mo sọ fún ẹ, ó ń gún ò tó bẹ́ẹ̀. Lọ́nà 25 ni mo sọ, kò tó bẹ́ẹ̀, kò yà fẹ́ kọ nǹkan míì mọ́ nìyẹn. Ó ti gbọ́, wo lọ fọkàn balẹ̀.
Ẹ but ìyá ọba, ṣé lọ́rọ̀ kan ṣá, ó ti gbá mi létí gbé, nǹkan kan ò dẹ̀ ní tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀?
Olórí Àṣàbí, wọn náà mò ń bẹ̀ ẹ́. Àṣàbí, ọmọ tàbí lèrè nìyẹn, ọmọ tàbí lèrè nìyẹn. Ìbí dẹ̀ ń hàn nínú ìwà ẹ̀, ìbí yẹn náà ni kó jẹ́ kó máa tẹ̀síwájú láti hàn nínú ìwà ẹ̀. Olórí Àṣàbí, torí Ọlọ́run, má bínú, ṣùgbọ́n mo forí adé bẹ̀.
Mo ní bàbá sọkún, ó yẹ ká mọ̀ ríran. Àgbà kí wà lọ́jà kó rọmọ tuntun wọ́. Mo ní ẹ̀yìn àgbà tí ń bẹ lọ́jà, ẹ má ṣe jẹ́ kó rọmọ tuntun wọ́. Torí tójú ti yẹ lápárò lápárò fi ń ríran.
Yes, kábíyèsí nìyẹn. Ẹ rí pé handsome husband mi nìyẹn. Ẹ rí bí kábíyèsí mi ṣe fine. Kábíyèsí ẹ nà ọ kábíyèsí.
Ní sùúrù sẹ, ṣé láti ló wà ní?
Ah, ah, kábíyèsí, life ni.
Kí ló ṣe fún ọmọbìnrin yìí?
Kí ló dé, kábíyèsí?
Ní Áfíríkà yìí, ó gbé mi sí gbogbo àwọn nígbà tí mo wà ní Áfíríkà yìí.
Kábíyèsí, ẹ ọwọ́ ní kábíyèsí ni, ẹ̀rí bó ṣe fine ní ẹ̀rí ni.
Àní sọ́ọ̀bì tì.
Kábíyèsí.
Kí ló ṣe ẹ́?
Kábíyèsí, kí ló dé náà?
Aṣọ ẹ mọ́ ìyá dẹ́rẹ̀ ni.
Kábíyèsí, kí ló dé? Ẹ má pa action mọ́ mi lára. Ẹ wo gbogbo àwọn fans mi, ẹ wo àwọn followers mi, bí wọ́n ṣe sọ pé handsome, ẹ fine. Kábíyèsí, ẹ tún gbọ́ comment tẹ́lẹ̀ kọ. Ó ní ṣé gbogbo nǹkan tí mò ń jẹ lélẹ́yìí tí mò ń bò mọ́ra. Kábíyèsí, àwọn èèyàn love yín, wọ́n like yín gidi gan o.
Kí ló bó ń ṣe wọ ọmọbìnrin yìí? Òun fi half nakedness mi hàn gbogbo àgbáyé, oníwọ́n náà like mi. Why you doing this?
Kábíyèsí, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi? Ẹ jẹ́ kí n polówó nǹkan tí mò ń tà. Kábíyèsí, ẹ wò bọ́ksà tán wọ̀ yẹn.
Títí ẹ má gbé kámẹ́rà sí bíbá yìí.
Èmi ni mo tà.
Lọ tajà ẹ kọ́ lọ sọ̀ kó tajà ẹ.
Ẹ wò, ẹ̀yin lẹ mọ̀ jàre, ẹ̀yin lẹ mọ̀. Ẹ wò, ẹ̀yin fans mi, ẹ̀yin followers mi, ṣe wà òkè. Ẹ wò, ẹ má dá kábíyèsí lóhùn jàre, ojú ló ń tì wọ́n jàre. Ẹ jẹ́ káwa máa continue program wa lọ. Mo ní ẹ̀rí bó ṣe fine.
Ayaba nìṣó, olórí síwájú, kábà máa bọ̀ lẹ́yìn. Mo ní ayaba nìṣó.
Irú ìwà pálapàla wo wá nù? Kò mà sí ní táwọn ìwé yọ̀ lè dánwò mọ́. K'Olódùmarè gbani lọ́wọ́ wọn ló kù báyìí o.
Bá mi, wọ́n ní àgbà òkè wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìdí ẹ̀ lèmi ṣe tètè wá sáré, mo wá fi tó yín létí. Kó lórí Ọlájùmọ̀kẹ́ tó sọ kábíyèsí dìdàkudà mọ́ wa lọ́wọ́ o. Àfi ká yá wá nǹkan ṣe sí i. Ní kíákíá ni o.
Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe pátápátá ló yé mi. Tójú bá pé tẹ́sẹ̀ pèlé, èmi náà wọ̀ gbọ́kàn dá sí.
Bójú bá yẹjú.
Kó má yẹun, ẹ wá máa lọ, ẹ fi yòókù yá mi.
Alágídí, aláìgbọràn, ẹ kú iṣẹ́ o, ẹ máa bọ̀ o.
Ẹ káàbọ̀. Ẹ kú gbà gbogbo wa o, ẹ kú tọ́jú wa o. Oúnjẹ tún rèé, ewé lẹ tún wá gbé wá fún wa báyìí o.
Ẹ̀kọ àti èkuru ni.
Àṣírí ẹ̀kọ́ tún lójú ewé.
Kí ni wọ́n yìí ń sọ gan-an? À ń jẹ́ kúrú kó tán, kó tún gbọ́wọ́ ẹ̀ sáwo.
Ó dàbí pé nǹkan ń ṣe yín, iṣẹ́ ò ká yín lára. Ẹ gbà lọ́wọ́ mi.
Kábíyèsí, etí mi ti kún gbòòrò lórí ọ̀rọ̀ olórí Ọlájùmọ̀kẹ́, pàápàá jùlọ èyí tó ṣẹ̀ ṣẹlẹ̀ yìí ńlọkọ mi lóminú tí mo fi ta kán kí n fi tó yín létí.
Abọ́ rẹ̀.
Kábíyèsí.
Tí bá ní ọ̀rọ̀ lórí o máa dà mí ríboríbo, irọ́ mo pa. Ọ̀rọ̀ tó mẹ́ni báyìí ó ń gba oorun lójú mi, mi ò lè sùn. Ibi tí mo tẹ̀ wá máa kẹsẹ̀ bọ̀. Ọ̀nà àbáyọ mi ò mọ̀. Tó bá mọ̀nà àbọ̀ rẹ̀ gbà mí.
Kábíyèsí, àkókò òjòyè ọ̀sán jẹnu mi ọ̀kálù o. Bẹ́ẹ̀ ni, ọba ní ẹ̀bá lórí oṣù àjẹ́ ẹlẹ́bọ lóògùn. Ẹ̀yin lẹ láṣẹnu lè yẹn pa ilé ẹ̀kọ́ wọn bí wọ́n ti gbọ́wọ́ sọ́tún sósì. Ẹ fọwọ́ ọ̀tún hàn wọ́n, ẹ fi tòsì hàn wọ́n kó tó di wípé olórí ọ̀tún ló máa yín lórí.
Àbọ̀ rẹ̀.
Kábíyèsí.
Bálágbẹ̀dẹ bá rọkọ̀, bálágbẹ̀dẹ bá ràdà, ṣálágbẹ̀dẹ lè rò wá sínú ẹni tí ò ní wà àbọ̀ rẹ̀. Ǹjọ́ lè ṣe é kó rọ̀ wá sínú ẹni tí ò ní wà?
Limo! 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 Kí ló ṣẹlẹ̀ fún ìwọ aládàánìkan jẹ ní ẹ́? Má dánú bí mi o. Tó bá dánú bí mi, máa wọnú ayé, máa tún lọ mú èyí tó bá wù mí, máa mú wá. Èmi láláṣẹ ibi tí mo wà yìí. Ṣé torí pé mo ní kó jáde fún àlejò ló ṣe ń ké lójú àwọn ẹ̀dá, kí àwọn ẹ̀dá lè má rí mi bí ẹ̀dá burúkú? Aládàánìkan jẹ́ ni ìwọ, oníjẹkújẹ ni ìwọ. Ní gbogbo bí mo tẹ̀ ṣe ṣe fún ìwọ tó, ó ń dánú bí mi o. Mo lè wọnú àwọn ẹ̀dá kí n mú ẹ̀dá mi tó bá wù mí. Èmi ni mo níbí, kò sẹ́nikẹ́ni tó lè pa àṣẹ fún èmi fún àwọn ẹ̀dá tèmi jọba lé lórí wọn. Wò ó, oúnjẹ ẹ̀dá tó pọ̀ ní, oúnjẹ ẹ̀dá tó pọ̀ ní. Màá fún gbogbo ẹ̀dá tó pọ̀, màá fún wọn jẹ káàkiri tán, màá fún àwọn tó súnmọ́ ẹ gan.
Sọ́bọ́lá, àtẹ̀yìnjẹ ló máa pa fún, àtẹ̀yìnjẹ ló máa pa. Kí ni mo ṣe? Àtẹ̀yìnjẹ ló máa pẹ́. Àdàbí tí o kò bá gé ọyàn mi jẹ lẹ́yìn ọyàn láti ẹ tí o gé jẹ, ọyàn mi màá ló máa gé jẹ Sọ́bọ́lá. Ó á dà fún ẹ.
Olúmọ̀kò, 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 tó bá bẹ́ ń wèrè ilé kọ ọ̀rọ̀ wá o, tó bá bẹ́ mẹ̀sán kúkúrú kọ ọ̀rọ̀ wá, tó bá bẹ́ mùrìn àbádà kọ ọ̀rọ̀ wá, tó bá bẹ́ ń dí ìrókòǹdè ta kọ ọ̀rọ̀ wá. Wọ́n kí wọ́n ṣe ń bẹ̀ nìna. Mo ní Olúmọ̀kò ló sílẹ̀kùn agbára tiẹ̀ lẹ̀ lónìí. Kájá alájà ń pajá tí pọ̀npọ̀npọ̀n lẹ́yìn. Wọ́n kí wọ́n ṣe ń bẹ̀ nìna. Mo ní Olúmọ̀kò ló sílẹ̀kùn agbára tiẹ̀ lẹ̀ lónìí o. Olúmọ̀kò, kọ́ gbọ́ kọ́ gbéra nísìn, kọ́ lọ dájà alẹ̀ láàrin olórí Ọlájùmọ̀kẹ́ ohun àtẹ̀mí burúkú tí fi da kábíyèsí láàmú, tí ó jẹ́ kẹ́kọ́ ké bí eku, tí ó jẹ́ kẹ́yẹ ó ké bí ẹyẹ, tí ó jẹ́ kọ́mọ ènìyàn fọ́n bí ọmọ ènìyàn, kí fi dà lúrú, tí ó jẹ́ kí lu òfẹ́ dà lórí òróró sùn. Ó yá kó gbéra ní ìsìn, kankankan léwé iná jógi, kọ́ lọ kó wàhálà rẹ̀ láàrin wọn, kí lu ó lè tùbà kó lè túṣẹ́. Ó yá gbéra.
Gbọ́kọ́gbọ́kọ́ kúrò níbí fún mi. Jáde kúrò níbí fún mi.
Máa pa ẹ́ o.
Ó ṣe ara wa.
Máa pa ẹ́ bí ejò ẹ̀jẹ̀.
Jáde kúrò níbí.
Máa ṣe é ṣìkàṣìkà.
Ọlọ́run
wá ẹ tì. Máa pa ẹ́. Máa pa ẹ́, mo sọ fún ẹ.
Ọlọ́run
Máa pa ẹ́. Máa pa ẹ́. Mo sọ fún ẹ yẹn.
Jáde. Jáde kúrò níbí fún mi.
Ṣàmbàlà, Ṣàmbàlà, ṣọgbọ́n ìyàwó ẹ, ṣọgbọ́n bó ṣe ń fi mí wégi, bó ṣe ń fi mí wé ọ̀pẹ. Ṣàmbàlà, mo pa láṣẹ nísinsìnyí, kò lé límọ̀ jáde.
Ilé ni mò jáde. Jòó, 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 má jẹ́ lé ní mò jáde. Àwọn ẹ̀dá tó kù wọ́n sọ mí lẹ́nu ní mo ti wà pẹ̀lú mi ti pé.
Ẹ̀ẹ́n, o ò lè lé jáde àbí? Láti èní lọ, tí ò bá ti lè lé límọ̀ jáde, kò sí àjọṣepọ̀ kankan láàrin èmi àti ẹ mọ́.
Olé Àjùmọ̀kẹ́, olé Àjùmọ̀kẹ́ jáde, olé Àjùmọ̀kẹ́ jáde.
Ṣé tí ẹ di ni? Ṣọ́gbọ́n kan tí mo sọ ni? Ṣọlá òpó lè lọ ni? Olóòpó lè lọ. Ẹ́
Látẹ̀kọ́ ní mo ṣílẹ̀kùn fún ẹ, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ta ló béèrè, ta ló béèrè? Ẹ o kò ṣáà ń yọrùn kiri bí oníkọ́lí. Ó yá, fò fò. Ta ló béèrè? Tí n bá fún ẹ bílò lọ́rùn, ọrùn yá straight.
Àjùmọ̀kẹ́ ni èmi béèrè fún.
Àjùmọ̀kẹ́ ló béèrè fún. Ta ló ń jẹ́ Àjùmọ̀kẹ́ láàfin? Ṣó o mọ ibi tó wà ni? Ẹ wá gbà mí.
Àdárọ̀.
Ẹ ó wá gbà mí.
Ibo ló ti lé sílẹ̀kùn fún olóòṣà?
Eléyìí kọjú olóòṣà o, ó kọjú olóòṣà o, aláwọn ọpọlọ leléyìí o.
Àwọn ọpọlọ. Arákùnrin, ta ló ń béèrè? Àjùmọ̀kẹ́ ni èmi béèrè fún. Àjùmọ̀kẹ́, ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Bó ṣe ń sọ látẹ̀kan nìyẹn, pàjùmọ̀kẹ́ lòún béèrè, Àjùmọ̀kẹ́ lòún béèrè.
Àjùmọ̀kẹ́. Ẹ kó lọ sọ́jà street, kó lọ wá Àjùmọ̀kẹ́. Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Arákùnrin, Àjùmọ̀kẹ́ ni mo béèrè fún. Ọ̀gbẹ́ni Lágbélé ti sílé wọ̀ o.
Wo abẹ́bí kí n mọ̀ bí wọ́n ṣe lè bọ́ta. Àjùmọ̀kẹ́, ta ló ń jẹ́ Àjùmọ̀kẹ́?
Ìwọ ló sílẹ̀kùn fún. Ọmọ bó ṣe iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀. Olórí Àjùmọ̀kẹ́ ni mo béèrè fún. Olórí Àjùmọ̀kẹ́.
Olórí ọba wa, ibo ni pàjẹ́ ọlọ́jà tàsínwín? Kí n tiẹ̀ pẹ̀lú olórí?
Olórí ọba tẹ̀yìn ni. Ìyàwó tèmi ni. Àdáwòrán tí ẹ bọ́ o. Ìwọ ló sílẹ̀kùn fún o.
Wo Wo ó yá bọ́ta, ó yá bọ́ta bọ́ta.
Wọ́n bọ́ ṣe jáde o. Àdáwòrán tí ẹ bọ́, tí ẹ bọ́.
Ṣàmbàlà. Ó wá mi wá, ó tún fi límò sílẹ̀ torí tèmi ni mo ṣe máa dáríjì ẹ̀ tí mi ò ní bínú mọ́ láéláé.
Olólùfẹ́ tèmi, ajá kò kí lọ kí kolokolo rẹ̀ má tẹ̀lé. Ó kàn wù fún èmi ni láti fi ara mi hàn fún ẹ̀dá ènìyàn. Kò sí ẹ̀dá ènìyàn kankan tó lè dá èmi dúró láti rí fìwọ olólùfẹ́ mi. Ọkàn mi ń ṣàfẹ́rí rẹ.
Ṣàmbàlà, ọkàn tèmi náà ti ń ṣàfẹ́rí rẹ̀. Olólùfẹ́ mi, jẹ́ ká wọlé ká lọ ṣeré.
Mo rí ọmọkùnrin náà tún ni. Wọ́n ọmọkùnrin ó ní orí láyà, ó tún wọnú palace bàbá mi wá. Kábíyèsí! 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 Ẹ wá wo wèrè ọmọkùnrin tí mo sọ fún yín, ẹ má ṣàǹfààní yẹn, ó ti wà ń bí báyìí. Ẹ má bọ̀, ẹ má bọ̀, kábíyèsí, ẹ wá wò ó.
Èmi ni wọ́n pè fún wèrè, èmi ni wọ́n pè fún wèrè. Ìjọba ìyá tó ń pè wọ́n, ìjọba ìyá tó ń pè wọ́n.
Ṣàmbàlà! Ṣàmbàlà! Ṣàmbàlà!
Ó já wẹrẹ ni.
Mi ò yá wèrè.
Ó ṣí eré ni.
Mọ́mí, mi ò ṣí eré.
Ó já wẹrẹ lórí ẹ̀ dàrú ni.
Mi ò yá wèrè.
Ó síwìn ni.
Mọ́mí, mi ò yá wèrè.
Kí ló dé gan-an?
Kí ló bá yín adé ọmọkùnrin má ṣàǹfààní yẹn?
Ṣé bàbá ẹ̀ dàtọ̀ ni? Ṣé bàbá ẹ̀ kábíyèsí? Kábíyèsí bàbá ẹ̀ ṣé ó dàtọ̀ ni? Ṣé ó dàtọ̀ ni? Ó ní sóríire, ó ní dà fún ẹ, ayé ò ní dà, orí ò ní kọ́ ṣí eré ni.
Kí ló fi ṣe? Kí ló ṣe? Yẹ! Ìwọ ọmọbìnrin yìí, ọmọbìnrin, kí ni mo gbà lọ́wọ́ ẹ? Ó ti pa mí lọ́mọ! Ó ti pa mí lọ́mọ!
Kábíyèsí, fi mí lẹ̀.
Kábíyèsí lẹ̀!
Yẹ! Etí mi! Etí mi! Etí mi, kábíyèsí! Kábíyèsí, etí mi! Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Òtútù mú mi! Òtútù mú mi! Òtútù mú mi! Òtútù mú mi!
Lábẹ́ ọ̀run.
Wo bí ìlú kan gógó báyìí o, gbogbo èèyàn ló ń ṣọ̀fọ̀ Adédèjì ọmọ ọba tó kú. Lẹ́yìn ikú Adédèjì ọmọ ọba, kábíyèsí ń ṣàárẹ̀, olórí náà ń ṣàárẹ̀ ni o, tó túmọ̀ sí pé o ò lè rówó kankan gbà lọ́wọ́ mi báyìí.
Wo, torí àwọn tó yẹ kó sanwó oṣù fún wa, àwọn náà ń ṣàárẹ̀ tó tún ṣọ̀fọ̀ báyìí. O ò lè rówó kankan gbà lọ́wọ́ mi báyìí. Ó ti ẹ á máa sọ fóònù mi kú ni, ṣé bó ti tún pè sí orí aago ọ̀rẹ́ mi Jẹ̀ǹbẹ̀tẹ̀? Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, wo á máa sọ létà, á máa sọ létà wo. Wo Jẹ̀ǹbẹ̀tẹ̀, dákun gbà ó jẹ, ó ṣe.
Ó tiẹ̀ ní sùúrù ọ̀rẹ́ mi. Sọ̀rọ̀ wà láàfin ìwà tó ká máa kíyèsí ni. Èyí olórí ó lọmọ rẹ̀ pa, ilẹ̀ ò tí ì ṣú. Ọba bẹ̀rẹ̀ àárẹ̀. Èyí olórí náà, ìyẹn náà gbégbá àárẹ̀. Ṣáwa ní olórí ń dín bọ́ ni.
Ṣe yé mi o. Wo ọ̀rẹ́ mi, àfi káyà máa gbàdúrà o, torí màkànmákàn lóye ń kàn o. Ó ti kan Adédèjì, ó ti kan kábíyèsí, ó kún olórí. Tó bá kó lórí olórí kékeré, bóyá olórí àgbà náà ni ó tún lọ kàn. Tó bá kó lórí olórí àgbà, yóò kan Ọ̀yọ́ ọba. Tó bá kan Ọ̀yọ́ ọba, ẹ yóò ti kan gbogbo fámìlì ọba. Bóyá tó bá kó lórí ibẹ̀, orí tiwa ní bọ̀.
Irọ́, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, orí mi tó tóbi yóò ní jẹ́ láyé yìí.
Ó dà orí ó lè dá mi ní jẹ́. Èmi tó kéré Ọlọ́run ò ní jẹ́.
Mo ní bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran. Àgbà kí wà lọ́jà, kó rẹ́wọ̀n tuntun wọ́.
Ah, bàbá olóyè, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó máa dáa kẹ́ jẹ́ kí kábíyèsí máa bọ̀ ní hospital fún proper treatment, because pẹ̀lú gbogbo nǹkan tí mo wò, a ní láti máa examine wọn time to time.
Ah, dókítà, sọlẹ tóyún ni.
Ah, no, rárá o, kò le rárá. Kódà gan mo fi ń lọ́kàn balẹ̀ pé kò sí problem, ṣùgbọ́n ẹ mọ̀, ó máa dáa kí ẹ jẹ́ kó máa bọ̀ lọ hospital wa so ká lè mójútó wọn dáadáa sà. So ẹ rọra sà, kábíyèsí.
Orí adé àgbè. Tó bá ti dé sàlẹ̀, mo ti prepare brown envelope kan lẹ́pẹ́ mẹ́. Jẹ́ kó fún ẹ kó fi yẹn ṣọ̀rọ̀ ajíjà ẹ̀rọ kò sí nǹkan tó ṣe.
Ọ̀rẹ́ sà, ẹ ṣé gan ni sà. Ọlá fún dáadáa sà.
Máa kílẹ̀ o.
Kàbíyèsí.
Àbọ̀ rẹ̀, nǹkan tó ṣe mí ò ṣe hospital.
Kí ló dé? Odò òdì.
Kò yẹ kí n bá olórí Ọlájùmọ̀kẹ́ wí bí mo ṣe bá wí. Gbogbo ọgbọ́n ẹ bá lè bá mi bẹ̀ nípò àwọn àgbàlagbà, ẹ bá mi bẹ̀ kó má bínú.
Kàbíyèsí, ẹsẹ̀ olórí, ọ̀rọ̀ yìí sú, ó sú dẹ́dẹ́ bí aró. Lólórí tẹ́ ẹ mọ̀ wà bàjẹ́ tí ń bẹ lọ́wọ́ wọn. Ó tún wá fòfìrì, ó tún wá pàrẹ̀ mọ́ yín tọ́jọ́ ọmọ kan ṣoṣo tó ń bí. Ẹ tún wá lẹ ẹsẹ̀. Ẹ má fi nù mí mọ́ màá jẹ. N tí bá ń bẹ́ ń bíbẹ̀ ni ẹ ṣàlàyé fún mi o. Nǹkan kan bẹ́ ń bíbẹ̀.
Ọ̀rẹ́,
Ẹ̀yin kábíyèsí.
ẹ ṣáà bá mi bẹ̀.
Ọba Adéníjì, ìkámọ́ òpẹkùn, wojú mi wò, ojúkòrò èpo ojúkòrò jẹ. Tàmálẹ̀ sọ̀rọ̀ yìí mo fẹ́ mọ̀.
Kí n tàn mọ́lẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fúnra,
Ẹwẹ́.
mo ní ẹ fúnra, panṣá ò fúnra, òun ló fi jáná. Ó dọ̀wọ́ ẹ̀yin àgbààgbà o, ẹ mọ́ ṣe jẹ́ kó tú. Okùn ọrùn tẹ̀rí yẹn kò yẹ díẹ̀, ìka tó tọ́ sí mú la fi ń romú.
Ẹ jẹ́ kó lo àwọn oògùn wọn tán kó tó mọ next thing láti ṣe.
Ó ṣé my dear, Ọlọ́run á máa fún ẹ ṣe. Ojú ò ní tiẹ̀.
Ẹ má fara lélẹ̀.
Ẹ ṣé dókítà, ó dàbọ̀. Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Ẹ ìyá ọba. Ṣé bí abo rẹ̀ sọ fún kábíyèsí wípé kí wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ń poṣù kẹ́lẹ́kẹ́lẹ́ bí aró. Àmọ́ látìgbà tán ti sọ̀rọ̀ yìí, a gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu abo rẹ̀, a gbọ́ nǹkan kan lẹ́nu kábíyèsí. Bóyá kábíyèsí fọ́ọ̀rẹ́ o àbí wọn ò fọ́ọ̀rẹ́, àmọ́ abo rẹ̀ ò sọ nǹkan kan mọ́ nípa ẹ̀.
Lórí Àṣàbí, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Kábíyèsí fọ̀ọ̀rẹ́ kò fọ̀ọ̀rẹ́ o, abọ́ rẹ̀ ò ní sọ.
Kò ní sọ fẹ́dọ̀ Ọlọ́run kan báyìí. Àdúrà tèmi ṣáà ni pé kó òòṣà òkè kó ṣàánú, kó bá wa dáwọ́ gbogbo orúkèrúdò, gbogbo rúdurùdu tó ń ṣẹlẹ̀ yìí, kó bá wa dáwọ́ ẹ̀ dúró. Ká má rí ibi, ká má rí wàhálà mọ́. Kó dẹ̀ tètè fáwọn méjèèjì lálàáfíà ní kíákíá.
Àmín. Olórí Ọlájùmọ̀kẹ́, pẹ̀lẹ́. Mo bẹ́ẹ̀ kẹ́dùn o. Elédùmarè á jẹ́ kí àjíǹde ara jẹ́ fún ẹ kíákíá.
Olórí Àṣàbí, mo dúpẹ́ tẹ́tí ẹ̀rọ ti wà mí. Ìyá ọba, mo dúpẹ́ lọ́wọ́ yìí náà.
Ó ti tó o.
Ọlájùmọ̀kẹ́.
Má sunkún mọ́.
Ìgbà wo ló fẹ́ ṣe léyìí dá?
Kò yé mi. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi yóò yé mi. Kò yé mi. Mi ì mọ nǹkan tó dé tí ayé fi gbóná mọ́ mi.
Olórí, tá a bá ń jà bíi ti ká kúkọ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ pátápátá bẹ́ẹ̀ kẹ́dùn. A ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Àmọ́ inú mi dùn wípé ìwọ gan pàápàá ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí ẹ. Ìyẹn túmọ̀ sí wípé solution ti ń farahàn díẹ̀díẹ̀ nìyẹn. Lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ gba gbogbo ògo. Ti tó, ti tó, ti tó, ti tó, ti tó.
Ajẹ̀bi mọ́mọ́ ìmọ̀ kógun jà lónìí. Èmi mọ̀ wípé torí ọbẹ̀ yìí mí nǹkan àgbà, òun ni wọ abọ́ rẹ̀ ò sì sọ̀rọ̀. Àmọ́ ajẹ̀bi mọ́mọ́ tí ń bẹ ń di ọ̀rọ̀ yìí, kábíyèsí ni. Ọ̀rẹ́ o, ogun ló ti ń jà lóyìí o.
Elétùú, iná tí wàá jódò fún amòkòkò báyìí. Ọwọ́ rí yìí kò ṣeé pẹ́ sáà kéèké, omi gbóná ò ṣeé fi sẹ́nu pẹ́. Kí láá wá sí báyìí?
Àmọ́ kábíyèsí fúnra rẹ̀, òun la máa wo máròdì ọ̀rọ̀ yìí.
Ẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀
pé kábíyèsí nìkan ló lè tọ́ka sí ẹdìẹ funfun nínú ọbẹ̀.
Kì í ṣe kábíyèsí nìkan. Ìyá ọba ní ohun tó gbọ́dọ̀ bá gbogbo ìlú sọ. A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá ọba tá a bá fẹ́ kí ìlú ó rójú kó ráyè o.
Ìyá ọba. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti gbọ́ báyìí ọba? Torí pé onílùú ò ṣáà ní lajú sílẹ̀ kí ìlú ẹ̀ túmọ̀ lójú. Ìyẹn ló mú abọ́ rẹ̀ tó fi ránṣẹ́ sélétùú pé kó wá bá wa dá sọ́rọ̀ tó ń ṣẹlẹ̀ láàfin.
Elétùú, o ṣeun, abọ́ rẹ̀, mo dúpẹ́. Ẹ ní ṣé tì, láṣẹ Èdùmàrè àṣeyọrí lẹ máa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé ẹ kú ọwọ́ mi o.
Elétùú. Ìyá ọba tó lọ́ọ́ fẹ́ bá ní gbólóhùn, àwọn rèé lórí ìjókòó.
Kára ó lè yá wa. Àjíǹde ara ó mọ jẹ́. Ẹ dákun. Mo rò pé ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó pamọ́ níwájú ọba òkè. Ohun àṣírí tó ń bẹ lábẹ́ bí ọmọ yín ṣe dórí ipò ọba ìlú yìí tó hàn sí, tó sì hàn sí ẹ̀yin náà. Ẹ dákun, a fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí fún wa.
Kò sáṣìírí kankan. Àwọn ẹ̀yin ìlú mòye náà lẹ jókòó yìí. Bí kábíyèsí ṣe dórípò bàbá ẹ̀, kò sẹ́yìn yìí. Báyìí ọba ṣe ń jẹ bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà lẹ fi sípò, àbí?
Òòṣà ńlá o.
Ìyá wa, olórí Adúnọlá, aya Adérọ́pò, ìyá ọba Adéníjì Ìkámọ̀pẹ̀kun, mo pa láṣẹ, gbogbo àṣírí tẹ́ ẹ mọ̀ tó ń bẹ lódò okùn yín lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ mọ̀ wí fún gbogbo ìlú ní kíá.
Elétùú, kí n sọ?
Bẹ́ẹ̀ni, màrò màrò báyìí ní torúgbọ̀n ọkà. Ẹ sọ.
Ìyàwó Níjì, jọ kí ló ń dùn ní ẹlẹ́wọ̀n ẹ̀ tó sọ aago mọ́wọ́? Ó gbọ́ wípé mo máa jọba nílùú mi, ó wá gbàlù, ó gbàjú. Oúnjẹ tó yẹ kó o tà kó o gbowó sọ́wọ́, ó wá mú wọn pín káàkiri fáwọn èèyàn.
Inú mi ń dùn, ayọ̀ mi ń kún pé wọ́n ti ẹ̀rù ọba kan lówó orí mi, adé mi, ìfẹ́ mi, pé kó wá jọba nílùú wọn. Torí mo mọ̀ pé tó bá dépò ọba òun tán, ò ní yabara mòrè jẹ.
Abáramọ̀rẹ́ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Tó o sì mọ àìlera mi.
Ẹ ẹ̀sìn alátọ̀sí kò sí lọ́wọ́ kó bó lọ̀rọ̀ èmi àti ẹ̀. Mo mọ̀ pé àtọ̀ ò lè dánmọ́ mọ́. Èmi náà kẹ̀rẹ́ mi ò lè bímọ ju ọmọ ẹyọ kan, Awóníjì tí mo gbé kúrò nílé ọkọ mi àárọ̀ tó kú.
Ìkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ gangan nìyẹn. Mo fẹ́ yẹ kí a gbé ọmọ ẹ̀ dání lọ sí ìlú mi, ká wá pe orúkọ ẹ̀ dà kúrò ní Awóníjì sí Adéníjì.
Ah, tó dẹ̀ mọ̀ pé ìwọ kọ́ ló bí.
Mo mọ̀ pé mi kọ́ ni mo bí i. Tí a bá ṣe bẹ́ẹ̀, ó yẹ ọba yìí, ó lè máa padà bọ̀ sí mọ́. Ó dẹ̀ yẹ kó mọ̀ wípé kò sí àpọ́nlé fún ọba tí ò ní olórí, àti wípé ọba tó bá ti ní àrẹ̀mọ, ó yẹ ọba jíjẹ, ó dópin ní ìdílé yẹn nìyẹn.
Tí bá gbọ́ yé, ó fẹ́ kí n gbé Awóníjì tẹ̀lé lọ sí ìlú yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, má pè láwóníjì mọ́, Adéníjì ni kò má bá mi pè láti sìn ín lọ.
Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. Àmọ́ o, ṣé kò sí èèwọ̀ tàbí aráàlú yín kankan tó máa mọ̀ pé ìwọ kọ́ ló lọ́mọ?
Èèwọ̀ bíbá o, gbó jẹ́ kí n jẹ ọba yẹn tán. Tí bá ti jọba tán, alátiṣe tèmi á mú àtiṣe ara ẹ̀.
Bójú bá ẹjú kò mọ ẹyẹ kó.
Ohun tí mo gbọ́ lẹ́yìn táwọn olóyè ṣèpàdé tán, òun ni mo sọ fún yín. Adéníjì, rí dájú pé gbogbo ọ̀nà tó mọ̀ ni kò gbà kó fi dórípò bàbá ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀.
Báwo ṣòro ṣe. Bọ́mọdé ò bá tán, yóò bá àrọ́bá o.
Ọkọ mi Adérọ́pò, ọ̀rọ̀ tá a fi ṣàwo níjọ́ kìíní àná, òun rèé o. Òun ló ti dòkú tá a sì tẹ̀sẹ̀ yọ síta yìí o.
Tó ṣe kó má bàa ṣe tán kó dàpọ̀n máa jẹ̀mú tó.
Kábíyèsí ọba Adéníjì Ìkámọ̀pẹ̀kun, ẹ̀yin náà ti rí báyìí pé gbogbo òkú tẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ ti ń bẹ ń tà. Ìyá ọba ti jẹ́wọ́ gbogbo ohun tó ń bẹ ń di ọ̀rọ̀ rèé o.
Ìyá ọba ò fi ibi kọ́kọ́ parọ́, àmọ́ ó sì fẹ́ kẹ́ bá mi bẹ olórí Ọlájùmọ̀kẹ́ náà kó má bínú sí mi.
Ẹ̀wẹ̀, kábíyèsí, ẹ má bínú o. Ihun tí fa sọ lọ́jọ́ òní rè, ńgbà mo tìrìn àjò dé tí mo gbọ́ pé Fásakin dáfá kan, mo gbọ́ pẹ̀lẹ́ janlẹ̀, ìpẹ́rí bàbá mi sọ̀rọ̀. Wọ́n ní fati Fásakin dá kó tó di pé dórí àpèrè ní kọ́nu kọ̀ọ̀kan nú. Ifá ní èké pagba igbá fọ́ o, ó ní ọ̀dàlẹ̀ pàwọ́ àwòfàyà o, ó ní onínú rẹ̀ pọ̀ bí obì yín adé fún babaláwo tí ń fọ̀pẹ̀lẹ́ ṣèké onírú wọn pọ́n lásọ. Ọdún mi pé Fásakin ti kú kó wá fojú rẹ̀ rí ń tọ́ dálẹ̀. Kókó ọ̀rọ̀ tá a fẹ́ fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ni pé ọ̀nà wo gan-an lẹ gbà tẹ́ ẹ fi dórí àpèrè yìí? Ìní ẹ ṣàlàyé fún wa báyìí.
Torí ò tọ́ sí yín.
Ọlọ́kọ́lọ́kọ́lọ́ lọ́ka gbàdé inú ọkà.
Bẹ́ẹ̀.
Ọkà kì í jọkà, ẹran tó jọkà lọ́kà ń jẹ.
Òun lọ́ka ń jẹ.
Bẹ́ẹ̀ ni. Nígbà tó yé mi pé àpèrè yóò tọ́ sí mi ni mo pé gbèsè akin. Torí adé ìlú ìwú mi dé.
Àpò ara fẹ́ra. Akùnbánidárò Adédàpọ̀ ti kú mọ́ lọ láàrin. Ikú Adédàpọ̀ ò rújú rárá. Ọ̀ràn páwọn èèyàn ni wọ́n ń ṣẹ́kù sí. Ìdí rèé tí àwọn olóyè fi sọ wípé kí n bá gbogbo yín ṣèpàdé wípé ẹ̀yin ọmọ oyè tẹ́ ẹ kù láyé, kẹ́ ẹ ṣọ́ra, ojú lalákàn fi ń ṣọ́rí. Wọ́n ní kì í lọ dáadáa kó má di wípé ikú tí ń pojú gbẹ ní pòwe fún ni ẹ ní yọ lẹ́yọ kankan bí ọmọ wọ yọ.
Àṣẹ.
Ṣé wàá rẹ̀ méjèèjì yìí, ẹnu fún yìí jù. Àwọn aráàlú sọ̀rọ̀ yín, wọ́n ní lórí pé àjọba kò síbi tẹ́ ẹ̀ ti bára yín jà tán. Àwọn míì wá ń sọ̀rọ̀ pé ẹ̀ sáwọn tó fẹ́ mọ́ darí wa náà rè, sáwọn ọmọ ọba sọ́ba tí ń darí wa náà rè. Ẹ mọ̀ pé látara rẹ̀ ẹ̀ ń fúnra yín, ẹ̀ ti ń kó bá ipò ọba fúnra yín nù díẹ̀díẹ̀. Ẹ ní sùúrù, ẹni tó bá tọ́ tó bá yẹ òun ni ó gorí ibẹ̀ nù yín. Ẹni tó bá sì ti gorí ibẹ̀, ó ti gorí ibẹ̀ náà nù wọn. Ẹni tó bá kú mọ̀ sí ayé lọ náà ni. Sẹ́yìn ò mọ̀ pé ipò ọba tẹ́ ẹ fẹ́ náwó gan yìí, ipò àgbà ni, ipò ọwọ́ ni, oníjàgídíjàgan ṣe. Ẹ ṣọ́ra yín, ẹ lọ bá lómi o, ẹ ní bá wọn kún kékeré o.
Ẹ ṣé gan bàbá elétù, ẹ ṣé gidi gan. Kẹ́dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóyè náà, wọ́n ṣé gan. Bàbá múdẹ fẹ́ kí bá mi sọ fún wọn pé ṣe eré bí mi ò ṣe wà yìí, ikú kankan ò lé mi pa o, ikú kan ò ní mi pa bí mo ṣe wà yìí, torí èmi mo sì máa jẹ ọba ìlú yìí, èmi mo máa jẹ́ bí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ ni.
Alágídí ni ẹ. Ṣé bọ́sẹ̀ bá wa sọ̀rọ̀ tán láìpẹ́ yìí nísìnyí? Ṣé tó bá wá jọba yìí tán náà, báwo làtúbọ̀tán ẹ̀ ṣe máa rí?
Aláìgbọràn ni wọ́n gan fúnra ẹ̀. Ṣé wọ́n ló wà nípò tó yẹ kó bá wí ni?
Ṣé bàbá ilé tí wà lórí ìjókòó? Jẹ́ kó bá wí fúnra wọn.
Káàrí Adéníjì kámọ̀ pẹ́ kù. O ṣeun. Ẹ wo ọ̀rọ̀ yín yé mi, ẹ̀yin gbọ́ràn o. Àmọ́ akègbè ní ojú ibi tí wọ́n sọkùn mọ́ lọ́rùn òun lọ̀rọ̀ ẹ méjèèjì o. Ẹ̀kọ́ fojú mímu hàn, ó sì ti ń fi hàn báyìí. Òye yín, ẹ gbéra ṣẹ́ mọ́.
Ajímájàsán, kí ni ọmọ ènìyàn fẹ́ ní ọwọ́ èmi Ṣàbàlà?
Ó ṣe Ṣàbàlà. Ọmọ ènìyàn fẹ́ du ipò ọba eléyìí tí ò nẹ́tọ́ sí, ó dẹ̀ fẹ́ débẹ̀. Àmọ́ àwọn ọmọ òye méjèèjì tí wọ́n jẹ́ ọmọ ọba gangan, wọn wá fẹ́ jẹ́ kó dórí àlééfà yìí. Mo ṣe ni kí n mú wá sí ọ̀dọ̀ ìwọ ṣá kó lè bá mi ràn lọ́wọ́. Ẹ Adéníjì, ẹnu ọ̀rá ìṣàfẹ́ fún Ṣàbàlà kó gbọ́ wọn.
Ẹ ṣé, mo fẹ́ kẹ́ bá mi fi wọ́n pamọ́ ni, torí àwọn agbanipa tí mo rán sí Adédàpọ̀ ó fẹ́ bù mí lọ́wọ́, torí àwọn kan ti ń fura sí mi pé iṣẹ́ ọwọ́ mi ni. Ìdí nìyẹn tí mo fẹ́ kẹ́ bá mi fi àwọn ọba méjì tó kù kẹ́ bá mi fi wọ́n pamọ́, kí má bàa tún ní ẹ̀jẹ̀ lọ́rùn mi.
Iṣẹ́ ti di ṣíṣe, ṣùgbọ́n ó padà wá o. Tó bá ti padà wá, ó wàá mú ìyàwó tirẹ̀ tó fẹ́ràn jù dáadáa, ó mú dání, toró ní iṣẹ́ tá a fẹ́ fún un náà ṣe.
Bàbá jí, ṣé kò sí pé ìyàwó mi máa kú?
Ìyàwó ò ní kú, àbí bá mi.
Ìyàwó tirẹ̀ ò ní kú, ìyàwó rẹ̀ ò ní kú.
Àmọ́ báwo ni ìyàwó mi ṣe máa wá tẹ̀lé mi débí?
Ṣàǹbàlà, báwo ni ẹ ṣe máa ṣe ìyàwó ẹ ṣe máa débi bá?
Èmi yóò fún ìwọ ní tùràrí tí o bá ti ń bá ìyàwó tirẹ̀ ní àjọṣepọ̀, tí o bá ti fin símú, fìyókù fún èmi. Adédìjì, ìkámọ̀ pẹ̀kùn.
Mò ń jẹ́.
Sórí àwọn méjèèjì tí mo fà wá yìí, wọn ò ní kú o, wọn sì ní rí wọn ní ilé ayé. Wọn ò máa wá wọn títí tí wọn sì ní rí wọn, torí pé láti sìn yìí lọ wọ́n máa ṣiṣẹ́ lórí ilẹ̀ mi, ìwọ sì mọ́ jọba lọ.
Ah, Ṣé gan ni mo dúpẹ́. Ṣé wípé wọn ò ní kú, wọn ò sì ní rí wọn ní orí ìdáyé. Ó túmọ̀ sí wípé èmi nìkan ni ó kù.
Ìwọ nìkan.
Ó dáa bẹ́ẹ̀, ẹ ṣé mo dúpẹ́. Àmọ́ ìyàwó mi ńkọ́? Mi ò bá káyè bá tètè máa lọ.
Láti òní lọ, èmi yóò máa fi ẹ̀sọ̀ wọlé sí ìyàwó tìrẹ ní abẹ́ kí ẹ̀mí tìrẹ kó lè gùn ní orí ipò tí o fẹ́ jẹ. Àríbẹ̀ wá tètè kú o.
Tó bá rí bẹ́ẹ̀, mo ṣetán láti ṣe gbogbo tẹ́ fẹ́. Kódà tẹ́ bá fẹ́ gan, màá fún yín kẹ́ máa mú lọ.
Mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Èmi àti ìwọ lájọ ní àjùmọ̀ máa fẹ̀sọ̀ wọlé. Lẹ́yìn náà, aya tìrẹ ó ní láti máa gbóúnjẹ wá fún àwọn wọ̀nyí lóòrèkóòrè, ebi ò dẹ̀ gbọ́dọ̀ pa wọ́n.
Ó dáa, kò burú, yóò ṣe.
Adéníjì Ìkámọ́ Òpẹkùn, ó dẹ̀ mọ̀ pé ò kì í ṣe ọmọ ìdílé ọba.
Ó mọ̀ pé Awóníjì ni orúkọ rẹ o, ó sì wá fẹ́ máa gba ìṣe wa ṣe. Kó dáa o.
Ṣàbàlà, kí ló ṣẹlẹ̀?
Ẹ dákẹ́ ẹnu yín. Ó yá gbà, ó yá gbà. Ẹ wò ó, ẹ jẹ́ kí etí yín méjèèjì kó là, wọn kì í jà níbí o. Ẹ ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ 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 ni o, táyé ò sì fi parẹ́.
Adéníjì Ìkámọ́ Òpẹkùn, ó kú oríire. Gẹ́gẹ́ bí ifá tí Fáṣàkín dá fún àwọn olóyè, ó jẹ́ kí a mọ̀ wípé gbogbo ìlú ti wá fẹnu kò wípé ìwọ ni ọba ìlú yìí o. Àwọn ní ìwọ lórí adé o, wọ́n ní jíṣẹ́ fún ọ bẹ́ẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Sínú rẹ̀ ò dùn ni?
Bàbá Ilétù, lóòótọ́ ìròyìn ayọ̀ lẹ mú wá fún mi. Àmọ́ èmi lérò pé ó yẹ ká ṣe sùúrù, ká dúró de Prince Adéoyè àti Prince Oyètádé tó ń rìn lọ, bóyá wọ́n lè padà wá.
Àwọn yún ò lè rìn padà wá. Torí pé fúnra wọn wọ́n rìn lọ, kò sẹ́ni tó lé wọn. Ìwà inú wọn òun ló ń lé wọn káàkiri. Tó o bá rántí pé mo kìlọ̀ fún wọn lọ́jọ́ sí wípé ẹnu ń kùn wọ́n, bóun lọ́mọ yìí ó ti mọ́ bára wọn jà, èyí tán wá ní wọ́n ṣe gbẹ̀yìn, wọ́n faṣọ ya mọ́ra wọn lọ́rùn ní roundabout lójú gbogbo ayé. Wá wo ohun tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ ìròyìn oríṣiríṣiríṣiríṣiríṣi. Ìyún náà tó ti jù. Wọ́n ṣe dáadáa. Torí pé Yorùbá ló sọ wípé ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre lọ, òun ni wọ́n ṣe. Wo Ìkámọ̀pẹ̀kùn. Kábíyèsí o, kábíyèsí o.
Ojú bá ẹjú kò mọ ẹyẹ kó ó yẹ.
Ẹ wo, èmi ò kúkú mọ nǹkan kan rárá rárá. In fact, nígbà tí mo gbọ́ gbogbo ìwà burúkú tí mò ń hù sẹ́yìn olóyè, inú mi ò dùn rárá rárá. Kẹ́dẹ̀ máa wo, mi kì í ṣọmọ burúkú o. Ẹ jọ̀ọ́ bàbá olóyè, ẹ forí jì mí.
Ah, olórí, olórí, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Ah, jókòó, ẹ ṣe é bẹ́ẹ̀. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀? A ti rí i pé kì í ṣe ìwà yín, ìwà oníwà ni. Ṣé bí gbogbo wa náà láti rí, láti gbọ́ gbogbo àṣírí tí kábíyèsí sọ. A ti mọ̀ pé kì í ṣẹjọ́ yín, ìwà yín kọ́. Abiyamọdé làwa náà. Ẹ wò, ó ti tán o. Ẹ ti gbọ́, ó ti tán, mi ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Ó dáríjì wọn pátápátá o.
Olórí, Ọlọ́run ò ní pa yín lẹ́kún, ẹ ní lójú ẹkún, ẹ ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Ṣé rí awofẹ́lẹ́ bonú báyìí ni ò jẹ́ ká rí kun àṣebí o. Nígbà tá a ti wá rí kun àṣebí báyìí, kí lẹ tún wá ń sunkún fún? Ẹ nílò àti sunkún. Ṣé wá rí àdúrà tèmi máa gbà fún yín ni pé ogun tó ti ṣẹ́ nínú ayé yín báyìí kò ní gbé padà láṣẹ.
Àmín o, àmín, àmín,
Tí ẹ ní padà mọ́, ṣe rí gbogbo kó lọ yín ìlọ́po ìlọ́po lọ́lọ́ máa dá padà fún yín.
àmín,
Ewé ló ń sin obì, ọmọ ní ò sin yín.
àmín, àmín, àmín.
Ẹ̀ẹ́bọ́kùnrin àbíró, ẹ̀ẹ́bọ́bìnrin àbíyè. Lágbára Ọlọ́run àtàwọn alálẹ̀ ilẹ̀ yìí, gbogbo ìdùnnú ayọ̀ kò ní kú òun ọ̀rọ̀ yín.
Àmín o. Ah, Olórí Ọlájùmọ̀kẹ́, ẹ̀wọ̀ inú mi dùn láti rí ilé wa.
Thank you.
Ah, inú mi dùn. Kẹ̀jẹ̀ máa wò ó, mo ti ń follow yín tipẹ́tipẹ́. I'm one of your fans on social media, so ah, inú mi dùn gan.
Really? Yeah, thank you.
Olórí, please, can I take a video with you?
Why not?
Thank you.
Oyèyẹmí.
Ó ti yá ń láìkí olórí Ọlájùmọ̀kẹ́ nìyẹn.
Daddy.
Dọ́tà.
Ta ló mọ olórí Ọlájùmọ̀kẹ́? Èèyàn dáadáa lólórí Ọlájùmọ̀kẹ́, Daddy. Ah, ẹ wò Daddy, ìjà ló dé torí fìdòwe o. Èèyàn gidi ní olórí Ọlájùmọ̀kẹ́. Daddy, ah, ẹ wo, tí n bá ṣe fídíò wọn nísìnyí tí mo post ẹ tó máa bẹ̀rẹ̀ sí máa follow mi lọ́tùn lósì. Yeah, everyone, this is Olori Olajumoke, live and direct in my house.
Ẹ wo, ẹ wo, ẹ wo olórí, ó yá, àwa náà máa fídíò.
Oh. Yeah, Daddy.
Yorùbá orí yẹ ẹja lọ́rùn.
Ó yá, ó yá, ẹ jẹ́ ká kí wọn.
Yeah, everyone.
Olórí Ọlájùmọ̀kẹ́ nílé Ọ̀túnba àtìyálóde, kò sógun mọ́, kò sọ́tẹ̀ o.
Yes, Daddy.
Ọmọdé ò bá tán.
Ẹ ǹlẹ́ kábíyèsí.
Yóò bá àrọ́bá o. Mo ní bọ́ Ọmọdé ò bá tán.
Kábíyèsí. Olódùmarè ó fún yín lálàáfíà.
Yóò bá
Gbogbo pẹ́kẹ́pẹ́kẹ́ gbogbo alábàáhùn. Ara lọ́lọ́ ní sàkọ́, àkọ́ ìṣe ní kú. Àìsàn káìsàn ní fi ẹ̀mí yín ṣe àtẹ̀gùn fúkú.
Rò ó kó tó ṣe
Ìbéèrè kékeré mo ní láti bi yín.
Kó má bàa ṣe tán kó dà.
Àwọn ọmọ ọba méjèèjì tó kù
Májẹ̀mú tó dá ó lè padà wá lẹ́yìn lẹ́yìn ọ̀la.
tán lẹ́tọ̀ọ́ sórí àpèrè bàbá wọn, èyí Ògúntádé àti Adéoyè.
Àfàìmọ̀ kó má dára rẹ̀ lẹ́bi.
Sáǹfààní sì wà kán padà sórí àpèrè bàbá wọn nígbà tí rí òdodo ọ̀rọ̀ táṣìírí sì ti tú síta báyìí. Ǹjẹ́ lè padà sórí àpèrè bàbá wọn?
Mọ̀ yẹ kó
Kàbíyèsí o.
Lọ́jọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀, ọjọ́ tí ó dalẹ̀ kò yé.
Ẹ̀wẹ̀.
Ọ̀gbẹ̀rì ò mọ̀ pa ó ṣòro ṣe. Bọ́mọdé ò bá tán,
Kódà
yóò bá àrọ́bá o. Mo ní bọ́mọdé ò bá tán, yóò bá àrọ́bá o.
Kábíyèsí.
Àrọ́bá tẹ̀sí rí yẹn, òun ní bàbá ìtàn.
Mo ti ṣe
Rò ó kó tó ṣe é, kó má bàa ṣe tán kó dàpọ̀n. Májẹ̀mú tó dá ó lè padà wá lẹ́yìn lẹ́yìn ọ̀la.
Pè ní nǹkan tí ò jẹ́.
Àfàìmọ̀ kó má dára rẹ̀ lẹ́bi.
Nǹkan tí ò ṣe tiẹ̀, mo ti jẹ́ káwọn aráàlú fún bá mi bẹ̀ kó dáríjì mi.
Olórí, ẹ dákun, ẹ gbàgbé ni o, ẹ gbàgbé ni.
Kábíyèsí, èmi ò bínú sí ẹ mọ́ o, àmọ́ kò lè sí àjọṣepọ̀ kankan láàrin èmi àti ẹ mọ́ láyéláyé. Láéláé.
Bínú olórí.
Tẹ ilé ìṣàjọṣepọ̀ láàrin èmi àti ẹ̀mọ́ tẹ́lẹ̀. Torí àgbẹ̀ mi ti fẹ̀mí ìgbà.
Kábíyèsí.
Àlùkò mi ti ń palẹ̀ pẹ̀lú ìkóṣù. Lékelèké ọba Adéníjì Ìkàmọ́ Òpẹ̀kun tí ń rèlú.
Kábíyèsí, ẹ gbọ́ ẹ tán o.
Mo ti ṣetán tó lọ bá wọn bá.
Kábíyèsí. Ogún ọdún òní gbẹgbẹ tòkè. Ìyẹn ṣe sùúrù, ẹ sùúrù. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ẹ wo kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ayaba, yeah. Ayaba, ayaba, oh, ayaba, eh, eh, eh. Ẹ má fojú dayaba. Ayaba, oh, oh, ayaba, eh. Ayaba, ayaba, ayaba. Ẹ má fojú dayaba. Ẹni bàbá yaba ta fẹ́lẹ́fẹ́lẹ́, eh, eh. Mo lẹ́ni bàbá yaba ta fẹ́lẹ́fẹ́lẹ́, eh. Ìgbà ìyá àrùn yege. Ẹni bàbá yaba ta fẹ́lẹ́fẹ́lẹ́, eh, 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 eh.
Gba ìyà àrùn yege, ẹ má fojú dayaba. Ayaba nìṣó, olórí síwájú, ayaba nìṣó, kọ́ba máa bọ̀ lẹ́yìn. Mo láyaba nìṣó, kó lórí síwájú, ayaba nìṣó, kọ́ba máa bọ̀ lẹ́yìn. Ẹni bàbá yaba ta fèlèfèlè, ìgbà ìyá àrùn yege, ó ṣáà lóhun tó rí. Ó lóhun tó rí lábẹ́ tó ìwà ru ọwọ́ ayaba. Ó jù wọ́n lọ o, ayaba.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.